Gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Mallam Nasir El-Rufai, ó mà tún ti sọ̀rọ̀ burúkú sí olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé ọ̀rọ̀ náà ó ti ń jà ràìnràìn débi pé ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu iná ń sọ̀rọ̀ sí El-Rufai pé alábòsí ni àti wípé alágàbàgebè ẹ̀dá ni, nítorí pé lásìkò tí irú tó ń bú Tinubu fún tó ń ṣẹlẹ̀, níṣe ni bàbá náà níṣe ló dákẹ́ tí kò sọ̀rọ̀, tó sì wá jẹ́ pé lásìkò tí irú nǹkan bẹ́ẹ̀ tó ń ṣẹlẹ̀ báyìí lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní ọkùnrin náà ló bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀. Ǹjẹ́ irú ọ̀rọ̀ wo ni El-Rufai sọ? Irú ọ̀rọ̀ wo ló ṣàbòsí sí? Irú ọ̀rọ̀ wo ló sì dákẹ́ sí tó ṣẹlẹ̀ lẹ́yìn àsìkò tiẹ̀ tó wá ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ lásìkò Tinubu yìí? Ó mà ní àpilẹ̀kọ kan tí gbajúgbajà òǹkọ ìtàn àti òǹkọ̀wé tó jẹ́ ọmọ Fúlàní, ìyún ọ̀jọ̀gbọ́n Farooq Kperogi, tó ń gbé lórílẹ̀‐èdè Amẹ́ríkà, èyí tí ó kọ ní ọ̀sẹ̀ tó kọjá, pàápàá sínú ìwé ìròyìn Nigerian Tribune. Ìyà àpilẹ̀kọ tí ọkùnrin náà kọ èyí tó pe àkọlé lédè òyìnbó ní Tinubu's Buharinization of NNPC, ìyún pé bí Tinubu bó ṣe fẹ́ sọ ilé epo àjọ elépo rọ̀bì orílẹ̀-èdè yìí NNPC Limited bó ṣe fẹ́ sọ di bí Buhari náà bó ṣe ṣe é. Nínú àpilẹ̀kọ tí ọ̀jọ̀gbọ́n Farooq Kperogi tó kọ ìyẹn ló mà ti jẹ́ kó di mọ̀ ó wípé ní àsìkò tí Buhari tó wà nípò, àwọn Haúsá, àwọn Fúlàní ni ló ń kó sípò ńláńlá, ló sì jẹ́ ká máa ṣe àkóso àjọ NNPC Limited. Ó ní láti ìgbà tí Tinubu náà tó ti gba ìjọba lọ́dún 2023, òun náà àwọn Yorùbá ló bẹ̀rẹ̀ sí ní máa kó sípò ńláńlá tí kò rántí àwọn ẹ̀yà míì, tó sì ní àṣírí míì tó ń gbọ́ ni wípé lásìkò tí wọn yóò pààrọ̀ ọ̀gá àgbà àjọ NNPC Limited Mele Kyari nínú oṣù kínní ọdún 2025 tí a fẹ́ wọ̀ lọ́sẹ̀ yìí, ó ní tó ń gbọ́ látọ̀dọ̀ àwọn tó mọ̀ nípa ẹ̀ ni pé ọmọ Yorùbá ìní Tinubu ìlú tó fẹ́ fi rọ́pò Mele Kyari. Ọ̀rọ̀ yìí gan ni Farooq Kperogi ló kọ, tó sì bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí Tinubu pé bí Buhari náà ṣe ṣe ẹlẹ́yàmẹ̀yà lásìkò tiẹ̀ iná ni Tinubu náà ló ń ṣe. Ọ̀rọ̀ tí Farooq Kperogi kọ yìí mà ní El-Rufai ní lórí tó náà sì lọ gbé sórí ẹ̀rọ ayélujára rẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí ní máa kọ̀rọ̀ síbẹ̀ wípé bí Buhari bó bá ń wúrúwà burúkú bẹ́ẹ̀, kò yẹ kí Tinubu náà wúrúwà bẹ́ẹ̀, nítorí pé ìwà ìkà, ìwà tí ò dáa òun ni kéèyàn máa ṣe ẹlẹ́yàmẹ̀yà àti ojúṣàájú. Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ tí El-Rufai sọ yìí, pàápàá àwọn olólùfẹ́ Tinubu náà máa sọ̀rọ̀ burúkú sí i. Wọ́n ní alábòsí àti alágàbàgebè ńlá ni. Wọ́n ní nígbà tí Buhari tó lò odidi ọdún 8 tó fi ń kó àwọn Fúlàní, àwọn Haúsá tó fi ń kó wọn sípò ńláńlá, wọ́n ní El-Rufai tó wà nípò gómìnà nígbà náà kò sọ nǹkan kan, ó dákẹ́ ni. Wọ́n nígbà tí irú ẹ̀ tó wá ń ṣẹlẹ̀ lásìkò Tinubu ni ló wá ń sọ̀rọ̀, ló wá ń sọ pé nítorí pé Buhari ṣerú ẹ̀, kò yẹ kí Tinubu náà má ṣe é. Wọ́n ní àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀, àti pé kẹ́nikẹ́ni kó má ṣe bu Tinubu lórí tó ń ṣe, nítorí pé Buhari ló fi ẹsẹ̀ lélẹ̀, ìyẹn pé ipasẹ̀ Buhari ìní Tinubu ń tọ̀.